Hello, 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 hello. Ó ga o, ẹ̀yin èèyàn mi. A kú ojúmọ́, a kú ojúmọ́ mọ́, a kú ojúmọ́ tó mọ́ wa níbikíbi tí a bá wà. Ẹ kú àsán, ẹ káalẹ́, ẹ kú àwúrọ̀, ẹ kú ìyálẹ̀ta. Ẹ̀yin èèyàn mi, ó lágbára o. Àṣé tí tá bá sọ, báwo la ṣe fẹ́ gbọ́? Àbí táwa gan ò bá gbọ́, báwo la ṣe fẹ́ sọ fún wa? Àṣé gbogbo nǹkan tó ń lọ lábẹ́lẹ̀ tí Ọlọ́run bá mú jáde díẹ̀díẹ̀ láti ààfin Ọ̀jájá ni wípé olórí Naomi àṣé ó ti lọ sue Ashley sí kóòtù. Ó lọ sue Ashley sí kóòtù pé ó ń threaten life òun. Ó dẹ̀ tún ń threaten ayé Tádéníkáwò. Pàápàá jùlọ ìgbà tí ó tiẹ̀ tí lálàá pé òun máa bí ọmọ tiẹ̀. Ọmọ tó bí tó jẹ́ pé kó máa bí ọmọ tiẹ̀ ṣá. Wọ́n ní bó ṣe bí allegation tó fún pa, wọ́n ló destroy Naomi. Ó destroy Ashley. Wọ́n ní Naomi destroy Ashley ní court. Kì í ṣe kékeré. Wọ́n ní ìgbà tí ó tiẹ̀ tí lálàá láti lóyún ni wọ́n ti will Ọ̀jájá Park. Wọ́n ti will Ọ̀jájá Park fún ọmọ ẹ̀, fún Tádéníkáwò. Pé ó ní ó dẹ̀ lọ threaten bàbá ẹ̀ ní kábíyèsí. Pé Ọ̀jájá Park yẹn tí kábíyèsí lọ will fún, tó lọ will fún Tádéníkáwò, pé ọmọ òun ló yẹ kó will ẹ̀ fún. Therefore, òun sọ, òun ò ní gbà. Òun ò dẹ̀ ní sùn, òun ò ní wo. Until tí kábíyèsí, àfi tóun bá gba Ọ̀jájá Park yẹn by force by fire. Ìgbà tóun dẹ̀ lọ bá kábíyèsí, kábíyèsí, Ọ̀jájá Park yẹn òun fẹ́ kó will ẹ̀ fún ọmọ títò òun. Pé kábíyèsí ní ńlá, kò sí, pé ó ṣà ní kò jọ́. Kábíyèsí ṣà ní kò jọ́. So ló bá ń threaten Tádéníkáwò, ló ń threaten ìyá Tádéníkáwò, that is Queen Naomi. Wọ́n ní bó ṣe ń threaten àwọn méjèèjì ni pé nǹkan tó máa fojú wọn rí, pé nǹkan tó máa fojú wọn rí. Lòun ṣe sáré, sáré lọ sí kóòtù láti sọ pé kó lọ report ọ̀rọ̀ yìí o, Ashley o. Kán gba òun lọ́wọ́ Ashley o. Kán gba ọmọ òun lọ́wọ́ Ashley o. Ashley ní kán fò kán nìṣó o. Wọ́n ní bí àwọn kóòtù ṣe gbaná jẹ nìyẹn. Pé although wọ́n yìí join náà pé ṣùgbọ́n wọ́n yà join ní case yẹn again. Pé wọ́n ò parí ẹ̀ ní kóòtù tán lọ ní ìjẹta. Pé so, therefore now, Ashley, ó fẹ́ gba nǹkan tí ò ṣe tiẹ̀, tí ò ń ṣe tiẹ̀. Ó dẹ̀ tún lérí fún àwọn ẹni ẹlẹ́ni tí ó jẹ́ pé kì í ṣe nǹkan tiẹ̀ ni ó fẹ́ fi by force gbà. Pé ilé ayé ò rí bẹ́ẹ̀ o, kò lè jọ́ o, kò lè possible fún ẹ. Wọ́n ní kò lè possible o, pé nǹkan tó kàn ṣẹlẹ̀ ni pé o gbọ́dọ̀ padà síbi tó ti ń bọ̀. Gbogbo evidence tí wọ́n sọ against ẹ, kí o máa mú jáde. Date of birth ọmọ ẹ àti date of birth tí Tádéníkáwò àwọn fẹ́ rí. Gbogbo will tí kábíyèsí, date tí kábíyèsí will fún Tádéníkáwò. Wọ́n ní gbogbo ẹ̀ ní kán mú wá ní next court. Débẹ̀ tí wọ́n ṣe sí court yẹn, bọ́n ṣe ṣe court yẹn lọ́wọ́lọ́wọ́ báyìí, adájọ́ yẹn pé ọ̀rọ̀ yẹn pé ó yìí favour Naomi o. Ó dẹ̀ yìí máa favour Naomi títí láéláé tó máa fi finish. Kò tí ẹ lè favour Ashley náà. Kò sí anybody tó lè yiri ẹ wò pé Naomi o àbí Ashley o, pé ó máa win ní case yìí. Kò lè ever win ní case. Torí gbogbo ọjọ́ Ashley, gbogbo ọjọ́ Ashley ibi ni. Ashley ò lè win ní case o. Láyé láyé.
Ashley ò tiẹ̀ lè smell ẹ̀, àfi kó ya sá lọ. Tó bá dẹ̀ tún sá lọ, tí ò bá tún lọ jẹ́ ẹjọ́ ní second court tán tún sọ, tán tún dá. Á jẹ́ pé Ashley, ayé ẹ̀ ti pa, ó ti ta bí ọ̀pá ìbọn. Ashley, ayé ẹ̀ ti bàjẹ́, ó ti rún jégéjégé. Torí bó ṣe ń fún ọmọ ọlọ́mọ ní headache, kò sí bó ṣe lè jẹ́, kò sí bó ṣe lè rí. Ah, kì í ṣe kékeré o. Ashley threatening everybody. Even àwa gan-an tá à ń sọ̀rọ̀ báyìí. Ọ̀rọ̀ Ashley, ọ̀rọ̀ Ashley, ó sú wa, ó sú wa. Gbogbo wa dẹ̀ wà lẹ́yìn Naomi digbí, digbí, digbí. Bọ́lọ́run ṣe wà lẹ́yìn Naomi gbidi, digbí, digbí, digbí. Bẹ́ẹ̀ náà ni gbogbo ayé, gbogbo ayé ó wà lẹ́yìn Naomi digbí. Even èṣù bàbá tó jẹ́ Sátánì, Sátánì Ashley tó ń lo Ashley, tó bá ń lo Ashley díẹ̀ báyìí, á destroy ẹ̀. Á tún fún un ní fake, á tún discipline ẹ̀. Ìyẹn èṣù bàbá ẹ̀ tó tiẹ̀ lọ, tó lọ ń bẹ̀ lọ́wẹ̀ láti ṣiṣẹ́ ibi. Gbogbo àwọn babaláwo ẹ̀, gbogbo wọn pátápátá náà ti padà lẹ́yìn Ashley. Even gan fake làwọn babaláwo ẹ̀ ń gbé fún. Wọ́n ti rí pé aláṣejù ni Ashley. Torí owó ẹ̀ náà kàn ń gbà. Wọ́n kàn ń gbowó ẹ̀, wọ́n ń gbé fake fún. Wọ́n á gbowó ẹ̀, wọ́n á, kì í ṣe owó kékeré ló ń gbà lọ́wọ́ ẹ̀. Bọ́n ṣe ń gbà láyé ẹ̀ túbọ̀ ń bàjẹ́. Bọ́n ṣe ń gbà lọ́wọ́ ẹ̀ ni ayé ẹ̀ túbọ̀ ń sunko. Wọ́n á gbé fake fún un. Tó bá máa ṣiṣẹ́ yẹn, ó tún máa dà lé lórí. Tó bá máa ṣiṣẹ́ yẹn, á tún dà lé lórí. Ẹ̀yin èèyàn mi, ẹ̀yin èèyàn mi, ó dára ká máa ṣe rere. Eléyìí, ṣé rí tí Ashley yìí gan, gbogbo nǹkan tí Ashley àti Mariam tó ń ṣe láàfin yẹn, ó ti tó kí àwọn èèyàn kan ronú pìwàdà. Ìyẹn fún àwọn tó láǹfààní láti gbọ́ wa o. Ó yẹ kí wọ́n fi eléyìí ṣe àríkọ́gbọ́n. Kí wọ́n bẹ̀rẹ̀ sí ní máa ṣe ètò bọ́n ṣe ṣe rere láyé wọn. Torí iṣẹ́ ibi tó ń ṣe, wọ́n gan wọn ò ní sinmi. Wọn ò ní sinmi o. Ṣé Mariam la máa sọ pé ó ní sinmi àbí Ashley ló fẹ́ ní sinmi? No now. Ẹ tún wá, wọ́n ní àṣebàjẹ́ ń wá ẹni fi kúnra. Wọ́n ní kàkà kó sàn fún ìyá àjẹ́, obìnrin ló fi ń bí jọ. Ẹ ṣáà gbọ́ scenario tó ṣẹlẹ̀ sí Ashley tó tún fẹ́ mú ọmọ ẹ̀ wọnú ẹgbẹ́. Ó fẹ́ mú ọmọ ẹ̀ wọnú ẹgbẹ́ kí wọ́n túbọ̀ máa pọ̀ sí i. Ó dẹ̀ mọ̀ pé òun fẹ́ ṣe ọmọ òun léṣe ni. Ìgbẹ̀yìn lóyún olóòpó àdá. Ẹ̀yin èèyàn mi, ẹ jẹ́ ká máa ṣe rere. Nǹkan tí mo ní kí n gbé wá sí etí ìgbọ́ wa nìyẹn. Kẹ́yìn náà kẹ́ tún gbọ́ bó ṣe ń lọ ní ìtú tí wọ́n tún ń pa, tó túbọ̀ ń pa ojoojúmọ́. Ojúmọ́ kan, ẹ̀ṣẹ̀ bí 100. Ojúmọ́ kejì, ẹ̀ṣẹ̀ bí ẹ̀ṣẹ̀ àìmọye ẹ̀ṣẹ̀. Ah! Wọ́n dẹ̀ rí repercussion yẹn, wọ́n tún sọ fún wọn pé ẹ lọ bẹ ẹni tẹ́ ẹ ń gbógun tì, ẹni tẹ́ ẹ ń tẹ̀, ẹni tó jẹ́ pé ọmọ aláìṣẹ̀ tẹ lọ ń bá. Àìjẹ́bẹ̀ ògùn tóun táwọn gbé fún yín yẹn kò lè ṣiṣẹ́ àfi tẹ bá bẹ̀. Ó ní kúlúbọ́ kúlúbọ́ tẹ̀ ń gbọ́ tó máa sáré pé Ashley, Naomi o, àwa bẹ̀bẹ̀ o. Ashley á lọ, á ní ọmọ òun kíní kan, ó ṣe kíní kan nítorí ẹ, ẹ jẹ́ ká bẹ Queen Naomi kó dáríjì wá. Tí Naomi bá ti dáríjì wọ́n, wọ́n tún padà. Wọ́n tún padà lọ ṣe, wọ́n tún lọ sọ fún babaláwo pé a ti lọ bẹ̀ o, ṣé bẹ́ẹ̀ ní ká lọ bẹ̀ á. Ó dẹ̀ sọ pé òun ti dáríjì wá. Babaláwo máa sọ fún wọn pé dáríjì. Ẹ tún máa padà sínú ẹ̀ṣẹ̀ yẹn. Ah, irọ́ lẹ pa. A wá gbé fake lé wọn lọ́wọ́. Babaláwo kan ń tàn wọ́n gbowó lọ́wọ́ wọn ni. Òun àti Mariam. Ẹ̀yin èèyàn mi tó ṣẹlẹ̀ ń kẹjọ, ẹ̀yin èèyàn mi tó lóye, tó ní làákàyè. Mo dúpẹ́ pé ẹ bá wa fi ẹ̀mí bá iṣẹ́ yìí lọ. Ẹ dẹ̀ ń fi etí gbọ́. Etí ìgbọ́ yín yẹn lágbára Kristi kò ní di. Ọwọ́ tẹ́lẹ̀ fi bá mi subscribe lágbára ẹ̀jẹ̀ Jésù. Kò sí ẹni tó máa fọwọ́ ẹ̀ gbé ọmọ ìsìn lágbára ẹ̀jẹ̀ Jésù títí ayérayé. Àwọn ọmọ yín á dúró wọ́n á dìgbà fún yín. Bẹ́ẹ̀ náà làwọn tèmi. Bẹ́ẹ̀ náà ni gbogbo àwọn tó ń gbọ́ mi káàkiri àgbáyé. Ààbò Ọlọ́run á dájú lórí wa o.
Ẹ jẹ́ ká fi èyí kọ́gbọ́n nítorí ọ̀rọ̀ tuntun, ọ̀rọ̀ Ọlọ́run kò ní lọ láìṣẹ, àṣẹ Ọlọ́run ni. Ẹ ṣé gan, ẹ̀yin èèyàn mi, bẹ́ẹ̀ ṣe ń tẹ́tí sí wa. Ẹ bá mi subscribe, ẹ bá mi share, ẹ bá mi like. Ẹ lè bá mi fi tókù sí comment section. Ẹ ṣé gan, ààbò Ọlọ́run á dájú lórí wa. Jésù Olúwa wa. Àmín. Ẹ ṣé.